Why tí wọ́n ṣe sáré lọ sin Mo? Mi ò ní yé béèrè question yẹn. Why tí wọ́n ṣe sáré lọ sin Mo? Mo ń pariwo ẹ̀wọ̀n pé mò ń gbèjà àbúrò mi. Mi ìgbèjà àbúrò mi nìkan. Mi ìgbèjà àbúrò mi, ẹ má sùn. Ọmọ́wùnmí ò jẹ́ gbé òní kú gbì. Ọmọ́wùnmí ò jẹ́ gbé òní kú gbì. Gbogbo ẹnikẹ́ni tó ń rún ẹ lọ sí àjàrè má bọ̀, á fọwọ́ ìgbọ́mọ sí. Gbogbo ẹnikẹ́ni tó ṣe ẹ ní ìpín Mohbad lérí Olúwa, ó dùn mí pé mi ò mọ̀ ẹ́ dáadáa kó tó kú. Gbogbo ẹnikẹ́ni tó ṣe ẹ ní ìpín tí ò jẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ láyé ẹ, tó ń rún ẹ lọ sí ìrìn àjò tí ò wùn ẹ́, tí ò wùn ẹ́ lẹ́dàá ẹ, bó bí gba ọmọ láyé kò ní kù kan.
So, once again, Karimo, Wunmi's elder sister, that is Mohbad's widow, has decided to lambast us. She wants to insult us, but she wants to do it indirectly. Like she came up with some talk some couple of hours ago. I posted this on this channel. If you have not watched it, go and watch what she said. She said, how dare us ask for DNA? She said all manners of things, and she started painting pictures that she should have painted back then when Mo was screaming and saying, my life is being threatened and all of that. No, they don't know lawyers then. They don't know senior advocate. They don't know lawyers in America. No, not at all. Now she wants to create this scenario where Wunmi can seek for asylum in the US. But she does not know that we are ready. No, no wicked person will go unpunished. Now, she has the guts and the infantry to insult. She is threatening us. She's laying curses. She's spitting nonsense out of her mouth. And I want you guys to listen from it from the beginning to the end. As you know, we do our analysis. Your comments are highly appreciated. Let us hear what she has to say to us. She's calling us fool, calling us non-entity, saying that the tomatoes and skin, back of cow skin and those whatever, panla fish that she sells abroad is worth more than the collective salary of all of us, that she's a rich woman, that we are broke, that we are nobody, that we should shut our mouths. Who are we? That they are rich. After all, we have donated money to them. So they are richer, they can get more lawyers to help them. And that Mohbad's father is nobody. Who are we to talk? I want you to pay attention to what she has to say. But before we proceed, like and share this video. Very important. Tap on the thanks button, at least to encourage this channel. And if you're new to this channel, tap on the subscribe button and turn on the notification bell. Let's grow this channel to 100K. It's very important. Like and share this video. Let's get right into it.
You are telling me to keep quiet. You are trying to shut me down. I will not keep quiet. 72 hours kí mo tó kú. Láàárín ẹ̀ ó lọ ó yà ní bá ẹni tó host show yẹn. Ṣé ẹni yẹn reach out sí opó Mo? Ṣó reach out sọmọ Mo? Ẹni tó gbé show wá sí Ìkòròdú gbogbo, ẹni tó pe Mo sí show, ṣó reach out? Mo sọ láàárọ̀, mo sọ pé show yẹn ara fún ọmọ yẹn náà kó tó lọ, ara fún ó ní ká lóun ò tí ì gba owó ni, ó ní show yẹn òun lọ, ara fún. Fídíò yẹn wà online tó ń jáde láti ibì kan pẹ̀lú àwọn èèyàn kó tó máa lọ sí show. Ó ní ìjókòó kan pẹ̀lú àwọn kan kó tó máa lọ sí show. Ilé ẹ̀kọ́ ló gbàdé show. Ó kọ́kọ́ yà níbì kan tó jókòó lọ pẹ̀lú àwọn tó host show yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn. Mò ń pariwo ẹ̀wọ̀n pé mò ń gbèjà àbúrò mi. Mi ìgbèjà àbúrò mi nìkan, mi ìgbèjà àbúrò mi, ẹ má sùn. Ọmọ́wùnmí ò jẹ́ gbé òní kú gbì. Ọmọ́wùnmí ò jẹ́ gbé òní kú gbì. Èèyàn tí ó fi owó ránṣẹ́ pé kí wọ́n ṣe, pé kí wọ́n ná kó fi ṣe ètò kú Mo, ẹni yẹn náà ló tún wá gbé ẹni tó ń bully opó Mo, ẹni yẹn náà ló tún wá gbé wá sí Èkó tó ń fún ló tó ní kó wà lóòtẹ́ fún iye ìgbà tó bá wù ú. Ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká jí. Èmi ò ní sọ̀rọ̀ o, mi ò ní sọ̀rọ̀, àmọ́ mi ò ní dákẹ́. Mo Gbogbo ẹnikẹ́ni tó bá náwó nínú ikú ẹ, ikú ni ikú òní, mi ò mọ bó ṣe ń pa òwe yẹn, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú ẹ, tí ò jẹ́ kó dàgbà, tí ò jẹ́ kí ìlérí Olúwa nínú ayé ẹ, tí ò jẹ́ kó ṣe, bó bá bígbà ọmọ kò ní kú kankan tó jáde láyé. Gbogbo ẹnikẹ́ni tó ń rún ẹ lọ sí àjàre má bọ̀, á fọwọ́ ìgbọ́mọ sí. Gbogbo ẹnikẹ́ni tó ṣe ẹ ní ìpín Mohbad Ìlérí Olúwa, ó dùn mí pé mi ò mọ̀ ẹ́ dáadáa kó tó kú. Gbogbo ẹnikẹ́ni tó ṣe ẹ ní ìpín, tí ò jẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ láyé ẹ, tó ń mú ẹ lọ sí ìrìn àjò tí ò wùn ẹ́, tí ò wùn ẹ́ lẹ́dàá ẹ, bó bí gba ọmọ láyé kò ní kù kan. Mo yà níbì kan, ó ní ìjókòó níbẹ̀. Why? Okay, ẹ jẹ́ kí n tún sọ eléyìí. Why tí mo, despite bí traffic ṣe pọ̀ níbi show yẹn, mo insist pé I want to go home, I want to go. Òun ṣàfẹ́ máa lọlé. Ilé kọ́ ló yẹ kí mo lọ́jọ́ yẹn. Ó yẹ kí mo lọ́ọ̀jì sí Kòròdú, kó lọ wo ilẹ̀ tó rà fún lórúkọ Liam. Tó bá wá kúrò ń bẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kó gbalé. Ìgbà tí ló ṣe à ń sọ pé take me home, take me home. Ẹ tún wá padà sórí stage yẹn, ẹ lọ wo bí mo ṣe ń ṣe. Kò ṣe under drug influence ni mo wà o. Ẹ lọ wo bó ṣe ń ṣe. I will not keep asking that question. Why the rush? Why the rush tó fi sáré lọ sí Mo? Why the rush? Nigerians, mo ń bí yẹn. Ok, mi Nigerians, mi wá tí ẹ̀bẹ̀ yín Nigerians mọ́. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ tòótọ́ tó gbin lórí ọmọ, tó gbé oyún oṣù 9, bẹ́ẹ̀ tí ẹ̀ gbin lórí ọmọ, ẹ gbé oyún fóṣù 9, ẹ dẹ̀ ṣe C-section oṣù 9 tẹ fi gbé oyún Mo àbí tẹ fi gbé oyún ọmọ. Ẹ jọ ìkúnlẹ̀ abiyamọ, ẹ̀yin abiyamọ, kí ló dé tó lọ sí Ìlérí Olúwa ní kíákíá? Gbogbo ẹni tí ò jẹ́ kí o fi rọrùn lólé ayé ẹ, tó fi lé ayé ní ẹ lára, àtẹni tó fi gbogbo àwọn tó fi lé ayé ní ẹ lára kó tó kúrò nílé ayé, gbogbo bá ń jẹ́ tọlọ́run, ìnira omi ara yín, ẹ̀jẹ̀ ara yín á bẹ̀rẹ̀ sí ní dà yín láàmú. Gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ lágọ̀ọ́ ara yín á bẹ̀rẹ̀ sí ní di ọ̀tá yín. Mi tí ì jẹ, mi tí ì mu ní àárọ̀ yìí. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rí ọ̀nà gbégbà. Gbogbo ẹ̀yin tẹ́ fàyè ní lára kó tó kúrò nílé ayé, ẹ tógo bá ń jẹ́ ti Ọlọ́run, tí Ọlọ́run ó dẹ̀ wà ní ilé alàyè, ẹ ní mọ ìrọ̀rùn láyé tẹ́ fi máa jáde, tẹ́ fi máa jáde láyé. Ẹ bá lo 20 ọdún láyé, ẹ ìnira lẹ máa fi ṣe lé ayé yín. Torí pé Ìlérí Olúwa, mo mọ̀ pé kò wùn ẹ́, kò wùn ẹ́ kò fìyàwó àtọmọ ẹ sílẹ̀, kò wùn ẹ́ kò lọ nígbà tó lọ, ṣùgbọ́n wọ́n rún ẹ níṣẹ́ dé tòrutòru, wọ́n rún ẹ níṣẹ́ àrèmábọ̀. Ìlérí Olúwa, gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ, gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ, tí ò jẹ́ kó dàgbà, tí ò jẹ́ kó dògbó, àwọn kò ní rí bá ti ṣe, wọn ò ní lọ́nà gbégbà, wọn ò ní fi ìrọ̀rùn lólé ayé wọn tó máa fi jáde láyé. Ìlérí Olúwa, ó pariwo títí tí ṣebí ẹ ń sọ pé kí ni mọ́mì ṣe, kí ni mọ́mì ṣe ńgbà tí wọ́n ń da Ìlérí láàmú? Ìyá Mohbad, ẹnu jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ìjọ kan fídíò tẹ̀rín tó ń circulate tí wọ́n káwọ́ sẹ́yìn níwájú náírà, ìyá Mohbad wà ń bẹ̀. Lẹ́yìn ibẹ̀ yẹn, mọ́mì mi, ìyá Mohbad àti bàbá Mohbad, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n lọ sí Agúngi, wọ́n lọ Agúngi lọ́dọ̀ ìyá ọ̀gá ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ alájà lágúngi lọ́dọ̀ ìyá ọ̀gá ẹ̀, wọ́n lọ bẹ alájà kó bá wọn bẹ ọ̀gá ẹ̀ kó fi Mo sílẹ̀. Wọ́n lọ bẹ ìyá ọ̀gá ẹ̀. Ìyá mi, ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n rin ìrìn àjò lọ sí Agúngi lẹ́ẹ̀mejì. Wọ́n lọ bẹ ìyá ọ̀gá ẹ̀ pé kí ọ̀gá ẹ̀ dáríjì. Ẹni kí ni mọ́mì mi ṣe sí? Òkè ńgbà tó lọ́dọ̀ ìjọba tí ò lójú, tó dẹ̀ lọ́dọ̀ ìyá tó bí ọ̀gá ẹ̀, tó bá jẹ́ pé rọ́ ni wọn ò lọ́dọ̀ ìyá tó bí ọ̀gá Mo, kí ìṣẹ̀dá wọn kó da fún mi. Tó bá jẹ́ pé wọn ò lọ́dọ̀ ìyá ọ̀gá Mo, kó lọ bẹ̀ ìyá ọ̀gá Mo, kó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, kó fi Mo sílẹ̀, kí ìṣẹ̀dá wọn kó da fún mi. Bó ṣe débẹ̀ ń jọ yẹn, ìyá ọ̀gá ẹ̀ dẹ̀ yí ojú sí mọ́mì mi, ó ní, "Madam, ta lẹ́yìn?" Mọ́mì mi ní, "Èmi nìyá ìyàwó ẹ̀, èmi nìyá ìyàwó ẹ̀."
Wọ́n ní ẹ̀yin dẹ̀ ní Cynthia jọ o. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa bẹ̀ lẹ́ẹ̀mejì. Wọ́n lọ àdọ̀ Alájà Lágúngì, wọ́n lọ ọ̀dọ̀ Alájà Lágúngì, wọ́n lọ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà ńkọ́, ṣó tán? Ẹ wá ń wábi tẹ́ ẹ fẹ́ gbé ikú sí, ẹ fi ẹ̀ tẹ́lẹ̀, ẹ ń pa làpálàpá. Èmi ò ní kẹ́ má bú mi o, mi ò ní kẹ́ má bú àbúrò mi o, ṣùgbọ́n màá máa béèrè question yẹn. Kí ló dé tó sáré sí mò? Kí ló dé tí wọ́n sáré sí mò? Kí ló dé tí ohun yẹn jáde pé wọ́n ti gbé sí? Kí ló dé tó jẹ́ àsìkò yẹn lóhun yẹn jáde? Ó wá ṣe ni láàánú, ó ṣe ni láàánú. Ká ní mò ń mọ̀ pé Ìkòròdú tó ti tóun ti ṣọmọdé, ká ní pé mò ń mọ̀ pé Ìkòròdú tóun ti ṣọmọdé, ṣó Ìkòròdú tóun ti ṣọmọdé lọ́ ti máa get òun, kò ní lọ. Èmi ò ní yé béèrè question yẹn o. Bóhùn yìí kẹ́ gbà mí gbọ́ o, bóhùn yìí kẹ́ má gbà mí gbọ́ o. Justice for Mohbad ládúró. Gbogbo àwọn ibi tá à ń yà sí yẹn, ó necessary ká clear ni o, torí lẹ́yìn tá a bá gba ìdájọ́ tán, ọmọbìnrin yìí ó máa ṣe lé ayé ẹ o. Nǹkan ibi tẹ́nu dẹ̀dẹ̀ ẹsẹ̀ ò débẹ̀ o. Òun níbi ibi tá à ń yà sí yẹn gan ò necessary o. Ṣùgbọ́n tó bá yẹ pé wọn ò jáde kán máa sọ̀rọ̀, mi ní reason láti jáde. Ó lè jẹ́ ìsìn mo ṣẹ̀ máa jáde tí màá máa sọ pé justice for Mohbad. Ṣùgbọ́n tó gbogbo ibi tá à ń yà sí yẹn kò necessary, but láti clear dẹ́mọ́dẹ̀ tún fẹ́ clear image mo gbogbo nǹkan tí n bá lè ṣe tí orúkọ ẹ̀ ò fi ní bàjẹ́, tí tàdé fi máa get justice. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ takuntakun. Èmi mọ̀ pé ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ẹ lè bọ́ ta kẹ́ ẹ máa dá àwọn tó ń pariwo látẹ́ ń pariwo lóhùn. Èmi mọ̀ pé ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ẹ kúṣẹ́, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ìdájọ́ òdodo yẹn a máa gbà á. Ìkà òdẹ ní kú sípò kà, àbẹ̀bẹ̀ ọlọ́ṣẹ́ sọ, olódodo ní kú sípò kà. Gbogbo ẹni tí kinní yìí bá wá ṣẹ̀ mọ́ lẹ́sẹ̀ tí wọ́n arrest ẹ̀, wọ́n ń wí ọ̀dì ọ̀dà lọ́la pé kò mọ̀ ń pa ẹ̀, lọ́la pé kò mọ̀ ń pa ẹ̀, ọlá ọyàn tí onítọ̀hún mu lọ́yà ìyá ẹ̀, ọlá pé abẹ́ obìnrin ló ti jáde, ó jáde lábẹ́ obìnrin ni, wọ́n fi ọ̀bẹ gbé jáde lábẹ́ obìnrin ni, ọlá yẹn á kó onítọ̀hún yọ, kò ní kú sípò ká o. Ẹnikẹ́ni tó bá tì mọ́lé lásìkò yìí tí ó mọ̀ pé òun ò mọwọ́ ṣùgbọ́n tó fara pa ìṣẹ̀lẹ̀ yìí, ẹlẹ́dàá ìyá ẹ̀, ọyàn tó mu láyà ìyá ẹ̀, àti abẹ́ tó ti jáde àti inú tó ti gbé jáde, a kò yọ o. Mọ́wùnmí, mo mọ̀ pé o ò jẹ gbì, o ò ní kú gbì. Mọ́wùnmí, o ò jẹ gbì, o ò ní kú gbì. Olóòótọ́ ò ní kú sípò ìkà. Ṣebí gbogbo yín pariwo ẹ̀ ń bu, ṣé mọ́pò tó wà? Ẹ wá ní kí n dákẹ́. Ṣé mọ́pò tí Mọ́wùnmí wà? Mi ní dákẹ́. Ìwọ ló máa ṣe Liam kalẹ̀. Hey! Mo tún fẹ́ sọ nǹkan kan. Ẹ̀yin obìnrin, ẹ ṣe òfin tó tó kẹ́ tó wọlé ọkọ. Ẹ ṣe òfin tó tó kẹ́ tó wọlé ọkọ. Ìyá Mohbad, ẹ kú ìrọ́jú o, ẹ kú ìrọ́jú. Ẹ rojọ́ fẹ́mi o, ṣùgbọ́n mi nídìí k'anybody rojọ́ fún mi. Ìtọ́ ń ṣe fún Mọ́wùnmí lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti jẹ́ kí n mọ ipa, ó ti jẹ́ kí n mọ nǹkan tẹ́yìn gan fojú kó.
Welcome back, welcome back. You see, this world is full of mysteries. Now, Mohbad is gone and everyone is screaming and shouting for justice. But all of a sudden, this Karimot, Wunmi's elder sister, jumped out of the woodwork and she has been screaming. She's neither here or there. There was a time she said that their mother is a bad woman, that it is what their mother did to them that caused even what Wunmi did now. I mean, what caused all of this? She said her mom neglected them when she was young, and when she even tried to reconnect back to her mom, their mom neglected her again, did this and that. Her mom has always been a bad person. There's nothing she didn't say. She said Wunmi is just a wayward girl, that she had gone through a lot also as a young child, that she was abused like twice, and she just had to go through this because there was no mother, no mama to be by her side. She said all of this, and she even wrote some very lengthy, apart from the video, she wrote some lengthy, lengthy, emotional words. And she quickly deleted it when certain people probably called her and say, you have said too much. Can you please delete? Well, she's out again blabbing because the truth Is finally beginning to be unraveled. She has realized that Nigerians are not standing away or pushing back from the DNA that they've requested. Since you took our money, you have become a public liability company. You are no longer a private venture. No, not at all. You cannot say we should mind our business here, we shouldn't mind our business here. You are not the one to control Nigerians anymore. It's not even Nigerians. We are talking about people in other African countries, people who do not even speak Mohbad's language. We are talking about people in Nigeria who do not even understand or speak Mohbad's language. We are talking about people in the Caribbean. We are talking about, what are you okay? Look at this lady. She says she is a nurse, she's in the US. You are coming out spitting nonsense, spitting frothy rubbish coming out of your mouth, telling us this and that, and we are saying this to Mohbad's widow. So when Mohbad was screaming and shouting, saying that your sister and her family want to RIP him and they are doing this, they are doing that. What about those devilish, diabolic, voodoo, whatever that has also been said about, talked about? What about those? Are you trying to fool us? Are you trying to make us believe that there is nothing as regards those things? What are you talking about? Are you not the one telling us that we should not talk about DNA? Why are we talking about DNA? Why are we trying to frustrate? So this DNA now will cause depression. Like, seriously? Then Naira Marley, Sam Larry should not be depressed also. Are they not human beings? They should be left. After all, they were not there when Mohbad RIP. Prime Boy should be left also. Mohbad's childhood friend. Or is it a crime for you to have a fight with your friend? Or we have not fought our friends before? The nurse, auxiliary nurse, she should also be left. After all, we have auxiliary nurses all over Nigeria. No one has arrested them. Yeah, so everyone should be left alone, isn't it? And let us allow Mohbad's spirit to flog you people to pieces everywhere. That is it. So you people were so quick to throw white clothes. You were on ground. You also in Nigeria then. You people were so quick to throw white clothes into the coffin of Mohbad when he was about to be buried. That's all what you guys came for. So that nothing will affect you. That's what you thought. You were part of the people angry when Mohbad's corpse was exhumed because you thought what you have buried, that's the end of it. If Mohbad's spirit wants to attack or Mohbad's father wants to pray or cry, so his tears will not allow the spirit to flog you people. That's what you guys wanted to do. But did it work? No, it did not work. So keep your mouth shut. Keep your mouth shut. You have nothing to say. You said it has become a public issue. Exactly. If you can open your hands to take public money, then you should allow public criticism. Now, back to Mohbad's father. According to her, she said that Mohbad's father is a bad man, that the only time people get buried at night is when they belong to a cult. And she has never seen this before in Yoruba land. And we're also asking questions about the white clothes. Are you people part of a cult? Why are you not Christians or are you not Muslims? Your name is Karimot. That indicates Islam. Do Muslims put white clothes, a piece of it, in the coffin of anybody that's going to be buried? Are you a Christian or a Muslim? Because you said you have not seen it in Yoruba land before. We are also asking questions about the white clothes. We are not siding anybody here. No, we are not taking sides with anybody. No, not at all. We are asking questions too. What was the purpose of this? Now, according to Mohbad's father, he said that he couldn't get police report to deposit Mohbad's body in the mortuary as at that period. And he had to call the Baale of the town in Ikorodu that he wants to bury his son. And the Baale said, no, don't bury him in the night. No, don't do that in the night. Let there be light. And he asked him, why do you want to bury him in the night and not in the morning so people can see and at least it's a whole human being? The man said, I don't have money. I don't have money. This young man, they kept him to themselves. 500,000 naira has not passed through my account before. Mohbad did not open business for his father. He didn't upgrade the carpentry work. You know, Mohbad learned carpentry. His father taught him carpentry. His father taught him how to sing.
Mohbad used to be the... A lot of people just think Mohbad is singing. No, Mohbad's father is a singer, is a gospel singer, taught him how to sing. So all of those high notes, mid notes, low notes in the lyrics and those deep lyrics that you see Mohbad sing came from his father, not Mohbad. Mohbad does not have that in depth. It is from his father that he learned some of those proverbs, some of those deep words, and he connected to the present day Afro pop. And now you have what you know as the Imole's lyrics or the Imolelization, or what is it that is called. Mohbad didn't do much apart from a truck. I will not lie. There is a truck, they say a used truck that Wunmi delivered to Mohbad's father. If that is what he can afford, I don't know. If he could afford more, but decided to bring this renovated truck to his father, I am not going to say anything about it, because it takes a lot for someone to bring out money, regardless of if they are your parents or son or daughter. Now, the man said he doesn't have money, but Wunmi's mother, Wunmi, they were swimming, according to Mohbad's father, in a lot of money. They were swimming from the proceed. In fact, Mohbad doesn't have account. It is Wunmi that has the account. It is on that account that money comes in. So she is in charge of money. According to Mohbad's father, when Wunmi watched and realized that there is a lot of money in the account, he will put certain things in Mohbad's food. Mohbad, coupled with alcohol and other substance, Mohbad will sleep and she will transfer money to who? Her mother's account. Or maybe, who knows, maybe to this one that is shouting and screaming. Who knows where the money is going to? It's so sad. I mean, come on. Now, Mohbad's father and mother, they were not really, you know, everyone is fighting for what they can get. They are not really into themselves as they should. Of course, they have issues, relationship issue. Now, Mohbad's mother said that huge amount of money was deposited into our account by Mohbad. And she has 2, 3 shops. She has 3 small supermarkets, one for frozen food, one for soft drinks, alcohol, and one for staple food like rice, beans. Did Mohbad do the same for his father? That's a question that you want to probably ask this lady screaming and saying the man went to bury. What else do you want to do? What else do you want to do? When this young man was alive, his father barely saw his face. It is still the same father that dragged his mother, or they dragged each other to beg and apologize on behalf of him to the record label boss when he wasn't performing what he needs to perform, and they were ready to take him to the court or whatever it is that they wanted to do. Or maybe they were angry with him or whatever. So sad. Now, she's shouting and screaming, saying that this and that will happen to that person. So many curses coming out of her mouth, blabbing, throwing spit into the air, talking trash, saying all sort of stuff, saying whoever did this, yeah, it's okay. It's okay that you are saying all of this. May you not come back and say, no, you didn't say it, in case your sister is part of the people who RIP'd Mohbad. Because she's laying out curses. It's like, from my observation, she's the kind of person that speaks, regrets, retracts, speaks, regret, retracts. Like how she retracted the one she did on her IG. Now she has started saying all of these ones now, pouring out a lot. Take your time, woman. Karimot, take your time, sit back. Justice must prevail. You live in the US, isn't it? DNA is not a big issue, isn't it? And don't you know that the better the DNA is done, the better for everybody? So people will know where they are focused. And the little boy can have his father to take care of him if his father is alive and if his father is Mohbad, so that people can, at least, your sister will be well taken care of. We don't care anymore if she did some things with some other men. As long as that boy belongs to Mohbad, then if she is now part of the RIP of Mohbad, then we hope that justice will prevail, even though people have lost trust and hope in the Nigerian police. So I don't know what you guys think about this one. Drop your comment, like and share. See you in the next update.